Ewé létí ọmọ ewé digba. Ògbójúlóògùn sọmọ àjẹǹkó, ọmọ agbọ́fàtìbí ti rán, ọmọ ajífọ̀sán yìí ń sinmi bọ́. Orí adé ó gbé ọ, àwọn alẹ́lẹ̀ ìlú yìí ó gbé ọ, abẹ́ ẹ̀gbẹ́ ẹ̀yin olóyè mi, ọ̀tún oyè, Ìyálóde, ẹ̀yin èjìká tí ọ̀jẹ̀ ká sọ yọ̀bọ̀ lọ́rùn mi, olórí, ọmọ ọba, gbogbo yín ilẹ̀ tẹ̀lẹ̀ pẹ́.
Kábíyèsí.
Ṣé ẹ mọ̀ wípé ní ọ̀tọ̀ károjó olóore fáláyé gbọ́ ṣe bá nkúkú ro tìkà náà. Èyí tí Balógun ṣe yìí, ó mú inú ìlú ìdùn, ó sọ̀lú ìdọ̀tán ni, ó gbà mí lẹ̀ lọ́wọ́ àwọn ìlú eléré méjì tí ń fi joojúmọ́ fogún kómi róróróró. Ọpẹ́lọpẹ́ rẹ̀, àwọn ìlú yìí ti fẹ́ sọ̀lú mi di akúrẹ̀tẹ̀, wọ́n fẹ́ lé gbogbo wa kúrò lórí oyè, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ Balógun, ó ti lọ rí bá mi jàjà ṣẹ́gun. Inú mi wá dùn, ayọ̀ mi kún. Ẹ wò mí, yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí. Èèyàn tó bá sì mọ iyì wúrà ńlá tà fún. Gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe, àwọn bàbá mọ́nímọ́ní wọ́n ní adájọ́ mọ̀ sí asọ̀rọ̀ mọ́yẹ̀, irú wọn bá sọnù ó yẹ ká wá wọn. Ìlérí tí mo ṣe pé bọ́ọ̀ bá lè gbà mí lẹ̀ lọ́wọ́ ogun yìí, tó ọjà egun yìí lájàyè, wọ́n jọ ọ́ lójú. Òní náà wà ní kò ní dọ̀la, lónìí ni wọ́n jọ ọ́ lójú.
Ó tiẹ̀ tọ́ sọ́mọ olóore, ó tọ́ sọ́mọ olóore.
Yínníyínní kẹ́ni ó lè ṣe mí. Èèyàn tó bá sì mọ iyì wúrà ńlá tà fún. Gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe, àwọn bàbá mọ́nímọ́ní wọ́n ní adájọ́ mọ̀ sí asọ̀rọ̀ mọ́yẹ̀, irú wọn bá sọnù ó yẹ ká wá wọn. Ìlérí tí mo ṣe pé bọ́ọ̀ bá lè gbà mí lẹ̀ lọ́wọ́ ogun yìí, tó ọjà egun yìí lájàyè, wọ́n jọ ọ́ lójú. Òní náà wà ní kò ní dọ̀la, lónìí ni wọ́n jọ ọ́ lójú. Balógun, bójú wòkè kọ́ ọ lọ sísàlẹ̀, wo gbogbo ìlú yìí láti ibi tó ti bẹ̀rẹ̀ títí tó fi dé òpin ìjọba mi. Tọ́ka sí ní tó bá wù ọ́, lónìí náà ni wọ́n sì fún ọ, kò ní dọ̀la.
Kábíyèsí, ẹ ṣeun. Akíkanjú ọdẹ ní mi, ń gbọ́dọ̀ dẹ́gbó ọlọ́gbọ̀nràn gandan, àgùnmọ̀nà gbọ́dọ̀ gungi ẹ̀ bá rònà. Bíná ogun bá fẹjú tuntun tán níbi táwọn akọni pẹ́pẹ́pẹ́ bá ti júbà ehoro, èmi lèmi gbórídé pẹ̀kọ̀ tẹ̀. Inú mi dùn pé mo lọ, mo sì débẹ̀yìn náà nú àlàáfíà ara. Ọ̀pá tẹ́ ẹ fi ń tulẹ̀ yóò ní sẹ́mọ́ yín lọ. Àwọn àgbààgbà tí wọ́n ti lólẹ̀ pẹ́ tí wọ́n ti lọ, wọ́n pawọ́pọ̀, wọ́n bá yín gbérú àgbàdo rí. Olódùmarè ò ní jẹ́ forí ẹwà yín gúnlẹ̀ gbàgede. Ẹ rí ọmọ kan oṣù ni mo bí, Akínrógun.
Gbogbo wa gan la mọ̀ pé ọmọ kan ṣoṣo tó bí náà nù.
Tó ti tẹ́ ní obìn, kò sì sí nǹkan kan tó wù mí bí Adétòrò ọmọ yín kò di ayálẹ́ẹ̀dì ọmọ mi. Kábíyèsí, ó tán tí mo fẹ́ nù.
Ọ̀dà kò burú. Ọjọ́ tí èwe ayé bá wí, ọjọ́ náà ni ẹ̀gbà ọ̀run gbà á. Aṣọ tó bá wọ̀gà ní tọrọ lọ́wọ́ Elédùmarè yóò sì fún gbogbo ohun tó wí lónìí, àṣẹ ti gùn.
Kábíyèsí, àṣẹ́gun olórí, àṣẹ́gun.
Kábíyèsí, olúwa mi o, olúwa mi o.
Ọmọ ọba ni nfọlájiyọ ni, àmọ́ ẹ mọ bẹ́ẹ̀ sì kì í wọ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ikọ̀ gbọ́dọ̀ yí padà. Mò ń retí bí ó ṣe dóbin lẹ́ẹ̀dì ọmọ mi. Ẹ gbọ́, ẹ ṣeun. Ọ̀dà mo rí iná, mo rí iná.
Balógun.
Mo rí iná o. Kábíyèsí, olúwa mi.
Adétòrò, ó sì wá dójú ti kábíyèsí lójú gbogbo olóyè ní ààfin. Ìlérò pé o lè wá sí ìyẹ̀wù kábíyèsí pẹ̀lú gbogbo nǹkan tó ṣe ní ààfin. Ó sì dójú ti kábíyèsí, ó dójú ti èmi olórí pàápàá. Òbúkù o, òbúkù, ìwà dójú ti ní gbà ló òwò orí adé rárá. Sorry. Ẹ dákun, dákun, má sún mọ́ mi.
Bá tiẹ̀ wá nífẹ̀ẹ́ ọmọ sí yìí wá ní kó máa ṣe bó ṣe ń ṣe yìí ni. Ó dà dìde.
Mi ò nífẹ̀ẹ́,
Má forí adé tẹ́lẹ̀ dìde.
Mo nífẹ̀ẹ́ rẹ o, mo sì lè fẹ́ rárá ni. Mo nífẹ̀ẹ́ rẹ o. Kábíyèsí ó bá mi ń bì. Mo lè fẹ́ o.
Ẹ bá ń tẹ̀lé balógun, bí mo ti wòye ó dàbẹ̀rẹ̀ pé ń bínú ni. Ẹ má jẹ́ ó bínú o.
A kò jẹ́ bínú, Kò jẹ́ bínú olúwa mi.
Ẹ má jẹ́ ó bínú. Ìlú yìí ò gbọ́dọ̀ bàjẹ́. Ẹ bẹ́ẹ̀ ayé bá torí àgbà bàjẹ́, àìmọ̀ wá rú wọn ni. Ẹ bá ń tẹ̀lé.
Kábíyèsí olúwa mi.
Ẹ bá ti bínú rẹ̀.
Olúwa mi o. Ọmọ ọlọ́run mọ́mọ́ àwọn mọ̀jẹ̀sí mọ̀ sí máa mọ̀ mọ̀ burú gan. Kábíyèsí sì sọ̀rọ̀ bá.
Ẹ̀fọn ńlá kọ́ bí alágbó.
Balógun, ó mú un kó ń bẹ ni o.
Kí mọ̀ fún ọmọ ẹ ti ẹ̀ dúró, ẹ̀yin aráàlú iṣẹ́ máa ń wùwà báyìí. Ẹ fẹ́ sọ̀rọ̀ ànádìbá mi kojú mọ́ tó mọ́. Kábíyèsí ilẹ̀ yìí ó ní lọ́ọ̀rẹ́ fẹ̀mí mi dígún, mo sì lọ́ọ̀rẹ́ fẹ̀mí mi dígún torí ọ̀rọ̀ ogun lẹ̀ yìí. Mo wá lọ mọ kẹ́rù mọ kẹ́rù. Ọwọ́ ayé kọ́ fa ọmọ rẹ̀ lé akérògùn ọmọ mi lọ́wọ́, ọwọ́ àtìkọrùn. Ẹ wá fẹ́ yí ọ̀rọ̀ àná, ẹ fẹ́ sọ di bá mi kojú mọ́ tó mọ́. Tẹ́ẹ̀sì ń bẹ̀ nígbà tó bá ní kí n bèrè tó wù mí. Ẹ lọ rẹ sọ fún ọmọ rẹ ńlá kérògùn ọmọ mi ò fi ṣí aya, bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ lọ rẹ sọ fún.
Balógun o, ó bukini ọ̀hún ó kàn jàn án pọ̀, ó wù ẹsẹ̀ ń bẹ́ ń bẹ́ ò béèrè, ilé ń bẹ ò béèrè, ilẹ̀ lọ tabua ò béèrè, bẹ́ẹ̀ lówó ń bẹ.
N ò fọwọ́ bẹ́ẹ̀ bá lè fẹ́ owó, owó ń bẹ́ lé mi tí mo lè fún yín. Ẹni ìyẹn sí bá jẹ́nu yín kọ́ ló wà ló béèrè. Mo lẹ́sìn lẹ́ẹ̀kẹ́ tó pọ̀. Ẹ wò ó, tẹ́ ẹ bá wá kọ̀, tẹ́ ẹ bá ní ẹ̀ ní fa ọmọ náà lé ọmọ mi lọ. N ó jẹ́ arílẹ̀ báyìí ẹ̀ ní délé àtẹ̀yìn àtọ́ba ẹ rọ́nà ẹ̀ ní dọ́nà. N ó jẹ́ tó korokòbó korokoto. Wọ́n dojú ọrùn wọn ní jẹ́sẹ̀ yóò tó lẹ̀ omi, wọ́n dìrù ọ̀kẹ́rẹ́ wọn ní jómi ọba ó tó rò. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìyálòde òun wò mìíràn ni.
Balógun, ó jèbù rẹ ni. Iye tó bù yìí kan yà á pọ̀. Fẹ̀kàn tẹ́lẹ̀ ọmọ yìí ó ti lẹ́ni tí ń fẹ́.
Ogun mọ̀lá pé ẹ wo ní tí mo sọ yìí, láàrin òní sí ijọ́ bíi mélòó kan tí ẹ bá sin ọmọ náà wá ní gẹ́gẹ́ bí ìyàwó sẹ́ẹ̀dẹ̀ yìí. Bá kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ gbé ajá gbọ́dọ̀ jìmọ́ lógbò lẹ́sẹ̀. Èyí tí mo wí ìlọba ó ṣe tí ọba ṣe ọ̀sán ó dòru.
Balógun, ìyálòde, àmà kọ ọ̀rọ̀ yìí lówè, ọmọ ńlá ronú.
Ó kọjá ẹ̀mí mi.
Ó ńlá ronú.
Ó kọjá ẹ̀mí mi.
Èyí tí balógun bù yìí, èmi ò wò. A sì àwùjọ ẹ̀ ẹ̀sìn rẹ̀ dùn wọ́n.
Lẹ́yìn balógun náà. Ọ̀dà kò burú. Bá a bá bẹ̀yàn tí ọba gbọ́, olúwa rẹ̀ fẹ́ kábùkù ni. Bí ẹ bá sọ fún mọ̀tẹ́ pé ọmọtẹ́, mọ̀tẹ́ ò ní gbọ́. Bí ẹ bá wí fún mọ̀tẹ́ pé ọmọtẹ́, mọ̀tẹ́ ò ní gbà. Balógun yóò padà kábùkù.
Olúwa mi, èmi ò mọ tí balógun gbé mi o. Kódà ọ̀rọ̀ rẹ̀ jọ èdì lójú mi, nítorí gbogbo bá a ṣe sọ tó ní ìrẹ́jú wọn báyìí, ní ìrẹ́jú wọn báyìí, ní ìrẹ́jú wọn báyìí, àfi bí ìgbà tó jẹ́ pé ẹranko abìjà méjì wọn fojú kara wọn. Ẹ wo ìbóyá mo ní ilé ń bẹ ńlẹ̀ ò béèrè, ilẹ̀ ń bẹ tó pọ̀ lọ́jà ń tirẹ̀rẹ̀ ò béèrè, bẹ́ẹ̀ owó tabua kó o tún béèrè ẹ̀sìn kún ẹ̀sìn nínú àgbàlá rẹ̀.
Ó ṣe ní sọ̀rọ̀ báyìí ló dàbí ẹni tí ó gbẹ́mí mi, tí ó gbẹ́mí mi. Mo ká wá òkè àá kí a lọ tó báyìí lẹ́sùn ká bọ̀ sọ̀rọ̀ ká wí kankan ọ̀yàrí olóhùn ọ̀fẹ́.
Olúwa mi, balógun àfi bí ìgbà tó yẹ pé ó yà dìgbòlugi.
Ẹ padà, ẹ filẹ̀, ẹ filẹ̀. Ẹ sọ fún un wípé mo ní ajẹlójú onílé kan ò gbọdọ̀ jaṣọ ẹlẹ́ran, òkété kankan ò sì gbọdọ̀ jáwọ́ ọ̀lù. Ẹyẹkẹyẹ ò ní jají gbanáku kó tó ń jẹ ńláyé mọ́, ìran afàyàfà tó gbọ́ pọ̀pọ̀ lọ́mì ó ti jẹ èdì. Balógun jẹ èdì, ó ti kàbùkù. Ẹ gbọ́n ná, fúnra mi Ni mo fẹ́ nú ara mi ṣàdéhùn wípé kó wo ohun tó bá wù láàrin ìlú, ó sì àtakú ọlọ́mọ mi ni tí ọba wá sí nǹkan mi ń bẹ, ọmọ mi sì lè wọ̀n fọmọ rẹ̀. Wọ́n fagídí fọmọ lọ́kọ ni. Ọjọ́ ọdún bá mílẹ̀, ọjọ́ náà ní fàgbẹ́.
Kábíyèsí o, kábíyèsí olúwa mi, balógun gbèsù. Irú lòun ò tẹ́rí. Ó ní ṣùgbọ́n jẹ́ tóun dókè ìrẹsì, wọ́n pọ̀ òun ní kíní kan burúkú ìpẹ́, ẹsẹ̀ mi sì wọlé tuurutu.
Ọgbọ́n tó lọ́wọ́ tó lọ́wọ́ ó ti rẹjú mọ́ bẹ́ẹ̀ lẹ́rú bá mi.
Ẹjọ́ baálé mi ni mo wá fi sùn yín.
Ẹ jà ní.
Pínrín àjà kò sì sí gbólóhùn aṣọ kankan, ṣùgbọ́n lórí ìkejì rẹ̀ Ọ̀dẹ́rìndé ni. Mo rí pé bí ìkejì rẹ̀ bá wá wá, òun òun wà á lọ. Mo sọ pé èèyàn bá taṣọ ọ̀fẹ́ fún yín, ó yẹ kéèyàn ta fún padà ni. Mo ní wá rí yín fún tó mọ̀ pé bẹ́yìn bá ti pè bẹ́ẹ̀ bá bá sọ̀rọ̀ yóò gbọ́ sí yín lẹ̀.
Ọmọdé ló Káre bó ṣe yẹ kọ́ ronú, nítorí ntẹ̀yìn ọmọ àmọ́ ṣàgbẹ́ ni. Ìwọ má sọ yìí láyé táyà àforí òkété wẹ́tẹ̀ ràtìrìn lẹ̀. Ẹ̀yẹ ìforí òkété kò fi wẹ́tọ̀ kẹ́dùn gbọ́. Èèwọ̀ ni ọmọ kan tó fẹ́ ọmọ ìyá rẹ o. Ọ̀rẹ́ ló gbọ́dọ̀ máa wá wá ti dè wọ̀ fọ́kọ rẹ àti máa wá yàn kí. Olómi, baálé mi, ọmọ ọba, kò gbọ́dọ̀ wá rẹ̀ kankan lọ, kò gbọ́dọ̀ wọ́ra rẹ̀ lẹ̀ tí ẹ jọba. Èmi ń bọ́ sọ bẹ́ẹ̀ yá a túnú o, tún dànù òyìnbó ìṣòro o. Orí ni kò gbọ́dọ̀ dìrú ọba ìtẹríba fẹ́nìkankan. Ọba bá lórí òǹgbò kódà ìwọ tó àdúró yìí, ọ̀rẹ́ gan tó bá wá ọwọ́ gbọ́dọ̀ wá lọ. Ẹ kọ́kọ́ máa daṣọ yìí bora yín kọ́ nílẹ̀ ò tó gbàṣọ yìí kó tó gbé wọ̀ yín sọ̀rọ̀ ni. Látọ̀rí yìí ń bá ìjà sílẹ̀, ọ̀nà ẹ̀jẹ̀ máa wà, ọ̀rẹ́ tí ó jẹ́ fúyẹ́.
Ẹ pè sákìyèsí ni.
Wọlé rẹ̀ yìí ká mi, kò gbọ́dọ̀ wẹ́ nìkan Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá ti fẹ́ náà lábàá yín fẹ́. Ẹ ṣeun.
Ọ̀kárí.
Ẹ pẹ́.
Ó tiẹ̀ ní ìbéèrè kan. Adétòrò, dákun, ṣé o nífẹ̀ẹ́ mi lọ?
Mo nífẹ̀ẹ́ rẹ gidi ni. Kódà ìfẹ́ rẹ gbalẹ̀ lórí àyà mi báyìí.
Adétòrò, sọ mọ̀ pé èmi nìkan kọ́ lọkùnrin tí ń bẹ láàrin ìlú wa?
Bẹ́ẹ̀ni.
Ńgbà tí ó yá tó sọ wípé ọ̀rẹ́ lómi tó fẹ́fẹ́ tó wà lọ já mi jù sọlọ́pọ́n.
Àmọ́ ò bá mọ́. Mo nífẹ̀ẹ́ rẹ gidi gan-an ni. Kódà ọ̀rọ̀ mi èrò ti dìjà láàrin mi àti kábíyèsí tèmi olórí gan láàfin.
Ọ̀rọ̀ mi ó ti dìjà láàrin ìwà àti kábíyèsí. Dákun, ṣé kábíyèsí ní pé ká mọ́ fẹ́ra?
Kábíyèsí ní kémi àti ẹ ọ̀ ní kémi àti ẹ má fẹ́ra o. Ṣùgbọ́n gbà balógun tógun dé kán ní kó fẹ́ kí ló fẹ́ kó béèrè nǹkan tó fẹ́ àwọn ò fún un. Ló bá sì ní dandan o, òun fẹ́ kémi àtọmọ òun kájọ mọ́ fẹ́ra. Mo sì ní ńlá, mo ti lẹ́ni tọ́kàn mi fẹ́, n ò tiẹ̀ lè fọmọ balógun rárá àti rárá ni.
Ṣé wọn náà wà ti gbà sí lẹ́nu?
N ò lè fẹ́ o, torí n ò tiẹ̀ gba ibì kankan nífẹ̀ẹ́ rárá. Bẹ́ẹ̀ tó ṣekùn bí agbe ẹmu. Èmi kọ́ wọ gangan mo nífẹ̀ẹ́.
Mo wá ṣẹ̀ṣẹ̀ rí pọ̀ nífẹ̀ẹ́ mi. Adétòrò. Èmi náà wá fi ń dán lójú wípé ikú nìkan ni ìyàtọ̀ lára àwọn ikú nìkan.
Ó sì jẹ́ ohun tó ń gbé mi nínú tó jẹ́ ẹ̀. Gbogbo wa la sì mọ̀ wípé bàbá mi ni ò jẹ́ kí ogun kó wa nínú ìlú yìí. Kí bàbá mi wá tógun dé tán, kó wá dáàfin, kí kábíyèsí wá ní kí bàbá mi kó tọ́ka sí nǹkan tó bá fẹ́ láàrin ìlú. Bàbá mi má rí owó kò béèrè, ó rí ẹṣin kò béèrè, ó rí nǹkan mèrè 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 bàbá mi ò béèrè. Ṣùgbọ́n bàbá mi wá béèrè nǹkan ẹyọ kan. Ọmọ bàbá mà fàrígà. Bàbá mi ní pé kí Adétòrò ọmọ ọba kó wá jáya èmi Akínrógun.
Ó kú oríire, dákun jò lẹ́sẹ̀ ìyàwó.
Ìyàwó ti wò mí.
Àti wà tọmọ ọba yìí náà.
Mi bẹ́ni tó bá gbà là ń ṣègbéyàwó rẹ̀.
Ẹ̀hún kábíyèsí ló lóun ò fọ́ sí ni àbí ọmọ ọba fúnra rẹ̀?
Ọmọ ọba mà fárígá mà ní, ó mà lóun ò lè fẹ́ mi. Kó rí mi bí mo ṣe dára bí egbin.
Sóyè rẹ burú àbí ọ̀fẹ́ dáa fún ìyá rẹ̀ níparí ọdún kò lè dáa fún ọ.
Ó sì jẹ́jọ́ tó ń pín orí burúkú làwọn dídógún nǹkan nù.
Òbílẹ̀ ìṣeré ìṣèdúró ni òwò ni àbí òyìn àbí sí ìṣẹ́tẹ̀rù okun rẹ̀ ní bàbá.
Mo tó ń yè.
Fún mi nígbà bó mo ṣe rí mi ń dá lọ́mọkùnrin.
Rẹ̀ mu èmi náà ti fẹ́ sọ kó mọ̀ nítorí pé nítorí okun rẹ̀.
Kò sí ohun tó jọ.
Ọmọ ọba gangan ní ìfìsàyà. Èmi mo tiẹ̀ rò pé ọpọlọ yín pé ni mi mọ̀ pọpọlọ yín sún sẹ́yìn. Wọ́n ká ní mọ̀ pọpọlọ yín ò pé ní ìní fọ̀rọ̀ lọ ẹ̀yin afọ́kùnpé mọ̀ ọ̀dẹ̀ olú ayídáda.
Akínrógun ọmọ fi àlẹ́ mọ̀ ni.
Ó mọ̀ pé bó ṣe ń dùn tó ń dán fún wa náà, ọlá Akérògùn náà ni. Ó ti gbàgbé aṣọ tó wọ̀ sọ́rùn ni ọlá Akérògùn ni.
Mo rò kórìí rẹ burú. Ìyá ìyá mi lásán lè tẹ́mi wọ òun mo sì fi rán Akínrógun Akínrófò ni ọ̀sẹ̀ mi dìwọ́ bí kan ògbókò ni bí ọba sọ kó gbó ọmọ mú lẹ́gbẹ̀ẹ́ mú lẹ́gbẹ̀ẹ́ wọn máa bọ̀ ọ̀tá jọ ní kó tó ṣe déédéé rẹ̀ tóun tó pọ̀pọ̀ yà bí nǹkan burúkú àbí kèé ṣe bí bẹ́ẹ̀ ni wọ́n yàtọ̀ síra wọn jẹ́ ntàn ìwọ tó dúdú wúriwúri ò sí orí bó ṣe dúdú tó jẹ́ ìwọ́wọ́ rẹ̀ ọ̀rẹ́ mi.
Ọwọ́ mi rè.
Àtẹ́lẹwọ́ wèrè dúdú jẹ́ ìwẹ̀yìn ọwọ́.
Ìní.
Tí wọ́n yàtọ̀ méjèèjì. Tún orí rẹ̀.
Àrẹ̀mú tọ́ba mọ bú mi mọ́ fi ìbúrun bú mi mọ́. Nífẹ̀ẹ́ sí o.
Má jẹ́ parọ́ fún ọ̀rẹ́ mi pẹ̀lú dùn wọ́n dá ọ. Wò já lọ bí olówó ti ń lùlù já lọ fẹnu gbé nǹkan lẹ̀.
N ta rí ọ sínú Àrẹ̀mú.
Ìwọ ń kọ́.
Já lọ.
Ìwọ ń kọ́.
Já lọ.
Abẹnú ṣe déédéé oúnjẹ ọ̀jẹ̀ wùrú kọ́.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, sẹ́rí ilé ẹmu tá à ń lọ yìí torí Àrẹ̀mú ìwọ ló máa ń mẹ́mú. Adétòrò, Adétòrò, dákun sóko rè. Èmi ọkọ rẹ Akínrógun mọ̀ní ọmọ Balógun tinú ìlú wa yìí. Ẹ̀yin ọ̀rẹ́ mi abẹ́ àwọn àgbà mi ni. Tókùn yóò tó kọ́ wọn ò rí mi ni.
Ìwọ náà lọ sọ bẹ́ẹ̀.
Ó rí mi.
Ìwọ lọ sọ páyà rẹ ni ìwọ náà lọ sọ bẹ́ẹ̀.
Bí n bá wá rí ọ, ṣé kí n kúnlẹ̀ ni àbí kí n fò mọ́ láyà torí kò yé ń tó ìwọ kìíní rádaràda tó ṣekùn bí agbè ẹmu yìí.
Ọmọ sọkùn mọ́ lẹ́sìn ọmọ wọ.
Èmi mo ṣe kùn bí ikùn ẹmu lẹ́nu rẹ Adétòrò.
Dúró ná, ó lóun ò fi ọ. Ṣé dandan bẹ́ẹ̀ dákun, ṣe dandan mọ́ fi mọ́
Dákun, kí n tiẹ̀, kí n tiẹ̀.
Bèrè bèrè kan lọ́wọ́ rẹ̀, ṣé ń gbà bàbá rẹ̀ àti ìyá rẹ̀ bí o wọ́n lọ yà kọ́sẹ̀ já ayé rẹ̀ wò, wọ́n lò lórí obìnrin, àbí kí ni ìṣòro ayé rẹ̀
Kò yé ń tó o. Ṣé tipátipá náà fi ń fẹ́ yàn ni? Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ gbà mí, ṣé tipátipá náà fi ń fẹ́ yàn?
Ẹ wo, ẹ fílẹ̀ yín ọ̀rẹ́ mi tó dáwò náà ni.
Tó dáwù ni ẹ̀rí tí wọ́n ṣe rí dáadáa. Ó rọ ọmọ ọba tó dúró rente, ó rí gbogbo ẹ̀ bó ṣe dúró dáa, ó lòun fẹ́ kú lé lórí níwọ̀ kíní dáadáa tó rí jíọ jíọ bí nǹkan ọ̀nà lẹ̀ yìí.
Èmi ọmọ Balógun náà.
Ẹ mọ sọ̀rọ̀ Adétòrò síbẹ̀ tẹ̀ pé òótọ́ ọ̀rọ̀ tó sọpọ̀ rẹ̀ mi ọ̀dà ìwọ náà wà wọn tó kó sẹ́yìn wọlé ọ dàbí ìyá níwẹ̀ lè dàbí ìyá gbólú dákun wọlé lè sómi délé lẹ́yìn ní olóde mẹ́ta ẹ má jẹ́ ń parọ́ fún ọ sílẹ̀ fìdí yá àtà wẹ́nu ẹ̀sìn rúbí ìdí kòkò sọmọ ọba ilé wa kó ogo lẹ̀kẹ̀tọ́ kí ìyá bàbá rẹ̀ kó sọ̀rọ̀ sọ̀nù ilé kí lọ́ọ́ fẹ́ra ilé tẹ́yìn ẹ̀sìn wàkìrì wágìrì.
Ó ti tó bá ọ níwọ̀ kíní dáadáa tó dàbí ẹran tí ń sun mí yìí, ó rí bó ṣe rí ni, ó ní gíngín lẹ́yìn ni ìwọ kíní tó rí dáadáa bí nǹkan ọ̀nù wọ̀ yìí.
Ẹ gbẹ́nu sọ̀rọ̀ gbẹ́nu sàn wèrè ó kò kó ẹ̀kẹ́ kó sùdà kò gbé mi kọ̀fà lábọ́lábọ́ onímú fo lòsì pátipátá pẹ́tẹ́ alaba kọjọ́ mọ́gẹ́ kọjá bí ilé kọ pẹ́tẹpẹ́tẹ bí ẹ̀fẹsẹ̀ rẹ̀ dọ̀tí.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, wèrè làwọn eléyìí, asápẹ́ fún wèrè jò àti wèrè gbogbo wọn wèrè nǹkan kan ní ọmọdé àwọn wèrè lè lò.
Àrẹ̀mú torí bó bá kówó sórí Adétóhùn àbí kí ló pè ọmọ báyìí, bó bá kówó sí lórí owó orí ẹ̀.
Kẹ́ni.
Ẹ dákun, sáyà mi náà lè wá àwọn ẹnu sí lára báwọn tó bá wá padà dáyà mi ńkọ́ sẹ́ẹ̀ ní wálé wa ni.
Orí rẹ bu mo èsì mọ̀ pọ̀ rí ọ̀nà kí ló fi rú eléyìí sí wúrán sóbìnrin nù kọ̀láwó jẹun kọ́ gbogbo tàyà rè tọ́ bá dà lẹ́ kọjá àdòdò nǹkan bú ní bẹ́lá yà rẹ̀ kábíyèsí wẹ́ tí wọ́n ti mọ lọ́rùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni kò lè réyàn tí ó fẹ́ ńlẹ̀ kò lè wúlò fún sàrà bẹ́ẹ̀ mo sọ fún ọ wo ọba wọ̀ máa fẹ́ o abilékọ dọmọge mọ́ ọ lọ máa wòran.
Yóò ṣé wàá fi mí lẹ̀ lọ ni? Ẹ wò ó, mi ní rẹmú fún yín o, kí n padà lé. Olórí ibú làwọn ọ̀rẹ́ tí mo ní o. Ẹ wàá máa lọ. Ẹ wo bí Adétòrò wo tèmi náà ló sì padà ṣe.
Akínrógun.
Bàbá mi.
Mo fẹ́ kọ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó ọmọ gbóhùn ẹnu mi. Àti pa òwe ní bá a bá gún ta lódó ta lọ ta lọ́lọ́. Àti ọmọ tàmọ̀tàn àti ọmọ kankan ní ẹ máa wí bẹ́ẹ̀. Nítorí bá a bá gún ta lódó ta lọ ata lọ́lọ́ ata ò ṣeé fi bọ́jú, oró tí ń bẹ lára ata ò dáa.
Mo fẹ́ kó o sọ̀rọ̀ àrẹ di kẹran jẹ́gbá sílùú Ìlọrun. Mo fẹ́ kó o pa kànnàkànnà tí bọ́ bá mu tí kó o pàjòjì gòdògbò sí òtí ẹ̀ lọ́tọ̀. Pa kékeré ilẹ̀ kó o fi jiyàn, kó o parọ̀ gbọ̀dọ̀ ọbẹ̀ kó o fi jẹ ká, kó o pàjòjì gòdògbò tó mẹ́gùn ìdílé. Mo fi ọ parọ́wọ́ fọná tí sọmọ babaláwo. Bẹ̀rẹ̀ sí ní tàjẹ̀ yẹn lẹ̀, kó o má pààyàn lápàfọ̀ ńlẹ̀ yìí. Mo fẹ́ kó o fi gbogbo àwọn ẹṣin mi lẹ̀, kó o jẹ́ wọn máa gbádùn lórí èkán tí wọ́n wà. Èèyàn ni mo fẹ́ kó o máa gùn lẹ́sìn ńlẹ̀ yìí. Ẹni bá pẹ́ tó sí ọ̀dà ẹ̀dá sẹ̀rí àfolúwẹ̀. Ẹni tó ọba lé tọwọ́ rẹ ọba tó ẹ fìbọn ká dànù bí ẹni ká kòkó. Ọgbọ́n orí àríyé tí ìran rẹ ọ̀jẹ́rí, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ ńlẹ̀ yìí nílùú yìí, ìlú olókùúta yìí. Mo fẹ́ kí wọ́n mọ̀ pé èèyàn wà. Ọ̀gbọ́n, mo fẹ́ kó sọ̀rọ̀ àrẹ di kanran jẹ́gbọ́n sí gbogbo ìlú Ìlọrun. Ikú kan ò sì ní pa ọ́, ikú ìpẹta lójú rẹ. Ọ̀gbọ́n, torí wípé ajá tí ó palí ìlú ẹnu rẹ̀ ọ̀sẹ̀jẹ̀, òròmọdé rẹ tí ó sì kọ́ ní màjèsí àṣà ò ní gbé. Ọ̀gbọ́n, mo fẹ́ kọ́ dàlú ìrú kó o kókó mi bàlú ìjẹ́. Mo fẹ́ kọ́ pa kékeré ilẹ̀ yìí kó o fi jẹ́, kó o pa rògbòdò ilẹ̀ yìí kó o fi jẹ́ ká, kó o pa jòjì kòtògbò tó mẹ́gùn ìdílé. Mo fẹ́ kọ́ o parọ́wọ́ fọnà tí sọmọ babaláwo. Mo fẹ́ kọ́ o bẹ̀rẹ̀ sí ní tàjẹ̀ ìyẹn lẹ̀ tí mo torí ẹ̀ fi ọ́ nù. Àmọ́ mo mọ̀ pé díẹ̀ ọkùnrin ò tó, tó bá di ní òru gànjọ́, wọ́n mọ̀ débi kan.
Ayé tèmi, ayé ọba. Ẹ̀yin fòrò ọkàn rí ọ̀balẹ̀. Kò sígbà tí mo rí àbá inú tèmi máa dùn dé dodo ni. Mo kàn já wo ṣàkó nǹkan kan. Bọ́ọ̀lù ọ̀gá tèmi àṣẹ máa pọn ọmọ ọlọ́mọ tí mo wà ní rí tèmi pọ̀n. Rárá o, ọ̀gá tí ń fi pọ̀ mọ́ lè jábọ́ lọ. Níwọ̀n ìgbà tí n ti ń fọmọ mi lágbára tí ń dì í lámúre. Wọ́n mi n ò gbọ́dọ̀ bí ọtí ìṣàyà ọmọ mi mọ́ àti dọmọ mọ́ lọ. Ni mo wá wò pé á báwo mo ṣe fẹ́ ṣe. Wùmí, á rí obì tán wò gbà lọ́ọ̀ mi jíjẹ ni. Bẹ́ẹ̀ ni. Tá a bá tẹ̀lé jẹ́ obì tó ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí, agbára kún agbára nu. Àrí iṣẹ́ méjì ló bí wá ṣe o nínú ayé tá a wà yìí. Iṣẹ́ méjèèjì mo sì fi ọ jẹ́ fún ọ. Àkọ́kọ́ iṣẹ́ obì níbi kú, obì ní bàrùn, oníbi òfò, ibi àdánùdànù. Wòmí yóò bí dànù fún ọ. Torí lùlù tá a wà yìí ó sì ilẹ̀ yìí, orí mi ni wọ́n ìṣẹ̀lẹ̀ o. Èmi ò fẹ́ ṣẹ̀rìn délẹ̀ yìí. Wòmí wọn ò dáa. Ẹni ibi lọ́pọ̀ ju ọ̀tẹ̀ pọ̀. A ti mọ̀ pé ọkọ rẹ lọ lórí láàrin gbogbo àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ní gbogbo agbègbè yàtìlú yìí. Òní ẹ̀sìn ìjọ lórí. N ò lè wá jẹ́ wọn ó bá ń pa yín dànù fún mi. Ìdí nù tí mo fún ọ lágbára obì tí ń bẹ lọ́wọ́ rẹ. Iṣẹ́ méjì ni obì wá ṣe láyé yìí. Ó lóun wá bí kú dànù, òun wá bí àrùn, òun wá bí òfò àdánù, òṣì àìríjẹ̀rí mò ń wá bí dànù. Iṣẹ́ ìjọsìn fún ọ nù. Ọ̀rẹ́ kejì tí ẹ tún ṣe fún ọ yóò bí ire wá, ire owó, ire ọmọ, ire àlàáfíà, ẹ̀mí gígùn, gbogbo abádìrú kú kó forí ara ẹ̀ gbé.
Àṣẹ ìyá wa, ẹ ṣeun ìyá wa, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Mo dúpẹ́ o, ojú òní Àjà tẹ fi ń pọ̀n wá báyìí, ọjà náà ò ní já.
àṣẹ wa. Àṣẹ.
Ẹ ṣe, mo dúpẹ́ ìyá mi. Ẹ ṣeun. Bí n bá ti délé báyìí, jíjẹ ni wọ́n jẹ.
Ó tán. Ọ̀sẹ̀ máa jẹ́ láti sìn ín lọ.
Mi ì lè jẹ́ àyìn tó mo fẹ́ súré lọ dáná fún baálé mi, kò ní pẹ́ tó kọ ọ̀dẹ̀dẹ̀. Bí n bá ti délé, bá ti ṣe gbọ́n tí ṣe tán, ń jẹ.
Ọ̀dẹ́ ọ̀fà yóò ní bá wa o, yóò bí kú dànù, yóò bí re wá o.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣeun o, ẹ ṣeun.
Ọmọ dáadáa.
Ẹ ṣeun. Ẹ jẹ́ máa wá lọ báyìí. Orí baálé mi ò ní pẹ́ tí ọ̀dẹ̀dẹ̀. Ẹ ṣeun ìyá wa. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àríyé o.
Ẹ ṣeun.
Obì tá a fún ọ rèé, ayọ̀ ọmọ rẹ sọnù ni.
Obì ọlẹ́ ilé ìtọ́. Ayé ọmọ tèmi tí mo fún lóbì ìyá yìí tó sì dúpẹ́ tínú rẹ̀ dùn dédé ro. Èyí ni pé ọ tì mí wájú ni, ó gà mí ni.
Bẹ́ẹ̀ni ìyá, kété tó o ti fàyà ọmọ rẹ ló sọ ó gbó, ó sì mọ̀ pé nǹkan kan gbọ́dọ̀ ṣe bìyí o.
Ẹ wá, ẹ wá, ẹ̀yin tó láyé, ẹ̀yin ọ̀gá mi ọ̀pá kálàkẹ́ alágógó dẹ, ẹ dákun ìtì ọ̀gẹ̀dẹ̀ ti ayé ọmọ mi. Kò tó nǹkan tá a yá dà bẹ́, kí lọ́nà àbáyọ mi o?
Ọ̀nà àbáyọ kan tó kù rèé, tọmọ rẹ bá ti lè jẹ́ làbùṣe bá bùṣe.
Ẹ bẹ́ẹ̀ ni, bọ́mọ rẹ bá ti lè jẹ́ àbùṣe bá bùṣe.
Ẹ ti wá jẹ́ èyí ti ṣe. Ẹgbẹ́ ẹ mọ̀ pọ́mọ mi lè jẹ́, kí ló dé tẹ́ ẹ fún mi lóko dídì ro? Ẹ ti sọ mi, èmi mo bí nǹkan mi yàn jẹ́. Mo dúpẹ́, ẹ ní ṣìṣe. Ẹgbẹ́gun ayé ọmọ tèmi, àyà olórí, èmi ló ṣe yìí sí.
Ẹ dákun, kí ló ń polúkọ rẹ̀ náà rẹ̀ ni?
Ó sọ pé àtọ̀dá lórúkọ.
Àtàn àtàn wọ́n sì padà tán pa náà ni.
Iná àtàgbọ́n ló kù.
Ìwọ ló ń bá mi dun obìnrin. Níwọ tani ọ́? Àkànní, kíní yìí mọ̀ bàjẹ́ pọ̀, ó má pè mí ló kọ́ ọmọ yẹn. Ẹ tí ì náà.
Olúwa mi ti ká bá wí ni.
Ẹ bá wí.
Yé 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 yé.
Ó tó, ó tó, ó tó, bá ń gbé gbàwọ́ rẹ̀. Ẹ bá mú. Àtọ̀dá àbí kí ló ti ń porúkọ rẹ tí ó sì padà ta lónìí.
Yé yé.
Èmi ò mọ̀ nífẹ̀ẹ́ sí kó mọ bọ́yàn wí, kémi náà má lè bá wí o, jẹ́ kémi náà nà. Jẹ́ nà.
Yé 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 yé.
Jẹ́ nà.
Dákun, tá ń bàbá rẹ, tá ń bí ọ, tá ń gúnyán fún olórí ibú yìí torí tọ́bi òṣòro. Àtàndá, wọ́n padà tọ́ pa ni o.
Wọ́n tọ̀.
Ayé sọ.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ bá nà án.
Ká tó bá wí.
Yé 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 yé.
Ó tó, ó tó, ẹ̀yin ẹ̀ sọ. Ẹ wo inú kinní yìí ń bí mi, inú rẹ̀ ń bí mi, mo fẹ́ mú jẹ. Mélòó mélòó ru rẹ̀ tó ti fi kú ṣèbàjẹ́ lọ́wọ́ mi.
Akínrógun, àwa lè ti torí béjì ò bá ṣe gùn láṣẹ dáná ẹ o, torí tá a bá dáná ẹ bẹ́ẹ̀ á kì í náà bọ́lé, àmọ́ bínú tán.
Èmi lé olórí ikú yìí.
Akínrógun báyìí.
Gẹ́lẹ́ bí mo ṣe lálàá mi wo lójú àlá ẹ̀, Alábí, díẹ̀ ló kù kẹ́mi mi ò bọ́.
Dákun, kí ló dé tó fi jẹ́ pé kókókó ọrùn ọmọ ọba lọ fẹ́ wo mọ́? Ṣé dandan ni kò fọmọ ọba ni? Tó o bá tí ì fọmọ ọba, ò tí ì ṣoríire ni. Ṣé tó o bá tí ì fọmọ ọba, ò tí ì ṣoríire ni? Dákun, torí Ọlọ́run o, ṣé tipátipá ni kó o kún kékeré ni? Wọ́n ìbànújẹ́ ńlá ni kí mọ̀jẹ̀sí ó tójú òbí rọ̀run. Bàbá náà ìbànújẹ́ tó tó láyé yìí èmi ò tí ì rí o. Nìkan bá torí obìnrin rọ̀run, igba obìnrin kọjá lórí ìsàárè rẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ wo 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 wo, fọ̀rọ̀ já lálẹ́. Ẹ̀yin Alábí, alá tí mo lá, ẹ̀rù tó bà mí ló jẹ́ ni pé kí n wá bọ̀ kó gbà mí mọ̀ràn. Tó bá lè gbà mí mọ̀ràn, kó gbà mí mọ̀ràn, kí sọ̀rọ̀ jálá mo bá wá dọ̀rẹ́ o.
Dákun ọ̀rẹ́ wa, kí ló dé tó sọ̀rọ̀ bí òpònú báyìí? Kí ló tó sọ̀rọ̀ bí òpònú báyìí? Ọ̀yà wọ́n ọmọ pé balógun babaláwo tó gbóná ni, ọmọ pé balógun babaláwo tí èdáríjì ni. Dákun dúró, ìwọ ti gbàgbé ni wípé ẹni tí ó jẹran horo yóò sáré ń pápá. Èmi ò ṣetán tí mo fẹ́ fojú sunkún rẹ o, mo sì fẹ́ràn rẹ. Wò wò sórí ọ̀rọ̀ ìfẹ́ tà ń sọ tó ń tẹnumọ́ ìfẹ́ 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 yìí, sórí kékeré orí lójú àláwọn o. Ṣé ó dìgbà tí balógun gangan fún rẹ̀ tó bá tojú ẹ̀ yọ̀dà tó sì ti ẹ̀yìn ẹ̀ kì í bọ̀? Ọmọ pé babaláwo tí ń bínú bíi iná ni, ọmọ pé ó ní ṣẹ́gun tí ẹ gbẹ̀bẹ̀ ni. Dákun o, dákun o, ọ̀nà mi ní nǹkan kan láti jáwọ́ pé mo sọ̀rọ̀ rẹ mọ́ o.
Ẹ̀yin wo, ẹlẹ́dàá ya mi ò ní jẹ́, àwọn alálẹ̀ ìlú yìí ò ní jẹ́. Wo sórí ibi tó sọ̀rọ̀ dé o, alátìsè mi báyìí.
Àwọn jayé ọlọ́ba ni. Abẹ́yẹn sọ.
Kábíyèsí mẹ́fún bàbá o. Ẹ̀yin bẹ́ẹ̀ ni bàbá.
Ayé Akérògùn.
Tú ẹran fún mi.
Bọ́ọ̀ bá lè gbéra. Bọ́ọ̀ bá lè gbéra.
Ẹ dákun ẹ lọ́dọ̀. Gbogbo èdè tí ọ̀rọ̀ yín ń gbè tí rẹ̀.
Tani? Tani ó?
Táǹtà lọ ni.
Ìbéèrè àgọ̀.
Ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀.
Ìbéèrè àgọ̀.
Àgọ̀ ni.
Àgọ̀ ni.
Ọ̀rẹ́ mi. Mo ní ta ni mí. Ìbéèrè. Ẹ tó bá pọ̀ mọ̀ mí, èmi la Akínrógun, ọmọ Balógun tìlú Olókùúta.
Lọ́wọ́ fẹ́ o. Ìgbà yìí wọ́n kọ́. Ṣé soso jẹ́lẹ́dùmarè ni àbí bàbá rẹ̀ jẹ́lẹ́dùà?
Ayé olórí ibú yìí náà padà bàjẹ́.
Ó ti bàjẹ́. Ó ti bàjẹ́. Ó ti bàjẹ́.
Èmi ló ní pé ṣé bàbá mi jẹ́lẹ́dùà ni àbí ṣé mi mo jẹ́lẹ́dùà? Ẹ tó bàbá mà èfìjọ yí ọ pé nínú òkun ló Olókùúta bàbá mi nílẹ́dùà bẹ̀. Kábíyèsí ìlú wa ò jẹ́ nǹkan kan lẹ́yìn bàbá mi Elédùà ló kàn. Àbí mo parọ́ ni?
Ẹni lọ́ọ́ ṣe. Ẹni tó bá ní dáàsì là á ṣe hàn.
Ẹ lọ́kùn ẹni tó bá ní kí láṣẹ òun láṣẹ wọn. Ayé ẹ̀ sọ. Ní fẹ́ jẹ́ kẹ́ fọwọ́ ara yín dáṣẹ̀ ríyà fún ara mi ní fọwọ́ ara mi dáṣẹ̀ ríyà
fún. Kíni? Dákun jẹ mọ́dé bá jiná túbà mi ò jẹ́ ọ̀ lẹ́yìn ọ̀ ọ̀ lè ṣe kankan.
lè ṣe Àbáyé
Mo ní ọ̀ lè ṣe kankan.
Ayé
ṣe bàbá rẹ̀ ṣe é ṣe. Ìwọ ló ń báyà wí. Ó tún bójú wẹ̀yìn.
Ọ̀
ṣe bí bàbá rẹ̀ ṣe é ṣe. Kókó
Ìwọ
ló báyà wí. Tó tún bójú wẹ̀yìn.
Ayé ẹ̀ sọ.
Báwọn bóyá ó di lọ.
Ó ṣeé ṣe pé kó lórí ibú rẹ̀ kó sì kó mọ́ ti kù.
Bẹ́ẹ̀ni.
Elédùà ń gbọ́ olórí padà lọ.
Ó lè lọ, ó lè.
Bí yóò kú gangan ní báwọn.
Bóyá ti kú. Ó ti kú, ó ti kú.
Akérèkú ti kú. Akérèkú ó lọ tààràtààrà.
Ó lọ tààrà.
Ó lọ jìnnà.
Ẹ dákun.
Lágídí.
Ọ̀dàkùn. Ẹ kàn kọ́. Táǹtù ẹran. Sọ lórí ibú rẹ̀ tó mẹ́rin lọ́sọ̀rùn ni.
Wèrè ó mọ̀ náà o. Wèrè ó mọ̀ náà o. Wèrè ó mọ̀ náà o. Ọ̀pọ̀ oṣù mẹ́rin lọ.
Ẹran jẹ mọ́. A ti padà paroko sínú ìlú wọn yìí. A jẹ́ kó yé wọn pé ọmọ Balógun tìlú Olókùúta lọ́wọ́ ìlú yìí.
Lọ́wọ́ ìlú.
Ló sì padà.
Ẹ jẹ́ kí wọ́n mọ̀ nígbà kí lóògùn wọ̀ ìlú yìí tí yìí sì padà ta nínú ìlú yìí.
Ó ta
Ẹ wọ èyí tó bá ṣagídí nínú ìlú yìí. Balógun ní sọ̀sàkọ́lẹ̀ fún bàbá mi Balógun tìlú Olókùúta bẹ́ẹ̀ sì máa fi kú sẹ́fàjẹnu o.
Àṣẹ àṣẹ àṣẹ
àṣẹ yóò ṣe padà máa tánu.
Àṣẹ wà.
Ẹ wò ó tẹ bá gbé sàkọ́lẹ̀ lọ fún kábíyèsí tìlú Olókùúta tí yín ta.
Akérèkú mọ̀jọ́ lọ́mọ.
Èyí bàbá rẹ̀ ṣe é ṣe. Ṣèbí bàbá rẹ̀ ṣe é ṣe.
Bàbá náà wọ́n tó bójú wẹ̀yìn.
Ṣèbí bàbá rẹ̀ ṣe é ṣe. Ṣèbí bàbá rẹ̀ ṣe é ṣe.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ yìí mọ̀ á tojú sú mi o. Kí ló tojú sú wa rẹ̀? Kí ni ò tó tojú sú? Ọ̀rọ̀ kábíyèsí àti balógun yìí náà mọ̀ ni.
Kódà ó jojú sú mi gangan lọ. Ẹ dákun o, a gbọ́ ti kábíyèsí tó jẹ́ wípé òun gangan ló lórí ìlú, kí ni ti balógun kó bá máa pàṣẹ kọ́ráàlú lásán lásán kó tún máa wá pàṣẹ, ṣùgbọ́n o kò sí ń tọ́ka wá ń bẹ̀. Ẹ jẹ́ tètè gbẹ́sẹ̀ lẹ̀ kórùn tó kàtàrí ká lọ rè kó ẹ̀yìn tá a fẹ́ kó.
Olórí, òun wò mí ràn ní. Agbó rí wípé Adétòrò ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá létí lápá mi lọ. Lémi tó jẹ́ wípé bí n bá gbénú ilé pàṣẹ, tẹrú tọmọ ni ó sì máa gbọ̀n jìnnìjìnnì níbi tí wọ́n bá wà láàrin ìlú. Bá ara mi bá ké ń gbó tẹrú tọmọ lẹ̀rú bà. Ẹni Adétòrò wá sọ pé de aláìjábọ̀ nǹkan kan níwájú Balógun. Ó rí pé Balógun ti pàṣẹ nínú ilé rẹ̀. Tí n bá pàṣẹ láàfin, Balógun ó sì yí padà lọ́ọ̀dẹ̀ rẹ̀ nítorí Adétòrò tí mo ní kí Balógun ó nawọ́ sí ní tó bá wù ó sì nawọ́ sí Adétòrò pé kí ọmọ òun fi sáyà. Adétòrò wá yarí máa ń lọ́wọ́. Ẹ̀yin olórí, àbó kíyèsí wípé bá a bá kúnlẹ̀ tá a fàkùrọ̀ tá a dìde nàró tọwọ́ tápò mọ́ àlá ńlá nù. Tá a bá sì lálàá ńlá, ẹni ńlá láàárọ̀ fún ẹ̀bọ ńlá ńlá ni wọ́n sì fi kó. Tí ọba tẹ ọmọ rẹ nínú kọ́ ọba ń wọ̀ ọ́, àfàìmọ̀ kí n má forí àpèrè lẹ́fọ̀ọ́ yìí.
Kábíyèsí, kábíyèsí kò lè tó bá wọn. Adétòrò ò sì ṣàánú mi. Bí o gbọ́ gbogbo nǹkan tí kábíyèsí sọ, Àti pé pàápàá kò sí nǹkan kan tí ó jẹ lérè nígbà tí òbí rẹ̀ bá bẹ́ owó tó bá ń kọ etí ikún sí i. Tó yẹ kí kábíyèsí bá owó láàfin kó má lè bọ̀. Adétòrò ò sì ṣàánú mi torí Elédùà wò sórí kò sérè kankan tó jẹ nídìí rẹ̀ o. Iyì bẹ̀ sì ní pé kó o gbọ́ nǹkan tí kábíyèsí ń bá ọ sọ. Kọ́mọ lè gbọ́rọ̀ sí wọn náà lẹ́nu ọkọ mi.
Ẹ wo olórí, n ò lè fọmọ Akínrógun. Kábíyèsí, n ò lè fẹ́ o, torí wọn ò fọmọ lọ́kọ mọ́ láyè sí o. N ò lè fẹ́ torí pé n ò nífẹ̀ẹ́, n ò sì lè fẹ́ mo wí, n ò lè fẹ́ o.
Adétòrò.
N ò lè fẹ́.
Kábíyèsí.
Olórí.
Kábíyèsí.
Ìwà àtọmọ rẹ fún láyè.
Kábíyèsí.
Ẹ fún láyè. Ẹgbà yẹ̀wù lọ. Ẹgbà yẹ̀wù lọ.
Adétòrò. Adétòrò.
Mo dúpẹ́, ẹ ṣé gan o.
Ẹ̀yin ẹ̀sọ́.
Ó bàbá.
Bàbá lè délé. Ẹ bá mi sọ fún bàbá mi.
Akínrógun. Akínrógun. Àwọn tí ò mọ̀ ni gan-an wọ́n fi pọ̀ ọlá, wọ́n fi ń pọ́n ní ilé, wọ́n ń sàrí kí wọ́n ń sàrí kẹ́, wọ́n sì ń sàrí yọ̀ mọ́ ni. Kódà wọ́n á máa ṣe tótó tótó ọlá kábíyèsí sí ala. Àbákírógún kọ́ yìí ni.
Ọkùnrin ló ń ké sí. Ẹ dákun, ta lẹni yìí gan?
Kò tiẹ̀ yá.
Ta ni ọ́?
Akun, ṣé mo jọ ẹ̀lírí lójú rẹ ni àbí sọ́ọ̀mọ̀ pé lóye èlé ń kọjá lọ?
Dákun, ẹ dákun, ẹ̀yin èèyàn mi.
Ọ̀tún nù, ọ̀tún.
Ọ̀tún tún bẹ nínú ìlú yìí. A ní ọ̀tún débi pé àní kábíyèsí. Ìlú tí kábíyèsí bá wà láti nọ́tún. Wọ́n bí bàbá mi ní balógun nínú ìlú yòówù náà sì lọ́ba.
So ìwọ ọmọ ẹ má mà fọlájì yọ. Nílùú tó lọ́ba tó lójòyè tèmi ọ̀tún tí mo sì wà tó sì jẹ́ pé àwọn tí ò mọ̀ mí gan láàrin ìlú wọ́n ṣe tótó tótó kò dábí ọ̀sẹ̀ ń tẹ̀ yìí o. Màjẹ́sì rẹ tí ó jẹ pé ń tẹ̀nà gàràgàrà tó jẹ pé tó ìwọ̀n sùn pé kò kọ́nà òdo pin òun lọ wò ó.
Ẹ dákun, èmi ló ń bá wí wọn o. Ìlú ń bọ́ tẹ́ bọ̀, ìlú ń bọ́ tẹ́ bọ̀ ló bẹ̀ o. Lẹ́mi. Wo bí mo ro tewu tó ń bẹ lórí rẹ ni o. Tí n bá ro tewu tó ń bẹ lórí rẹ, èyí ni káwọn ẹ̀ṣọ́ kún gbalẹ̀kẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ. Kí ló tó yàgbàdo ẹnu? Wo bí ọ̀tẹ̀ ọ sì fàtẹ́tẹ́ dì. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Tó bá ti dé ààfin, kó rè wí fún kábíyèsí yín. Kó o sọ fún pé ọjọ́ 7 péré ni bàbá mi fún o. Táyé rẹ̀ ò bá sì fẹ́ ta. Ẹbí kí lẹ́ni bàbá mi bàbá.
Bẹ́ẹ̀ni.
Kò gbọ́dọ̀ jọjọ́ 7 lọ. Ó sì wà mẹ́. Títí tí ń bá lè díjú mi tí ń bá lajú. Ayé rẹ̀ ó sì padà ta ni. Ẹ tún dúró. Sẹ́sì. Ẹ̀yin ìlú olókùúta, kánákáná yín ti nà mẹ́ga. Ìjàmbá ìjà ìdè. Ẹ wo ẹ mẹ́ni ẹ kò. Èmi Akínrógun ọmọ Balógun tìlú olókùúta. Ẹ wo bàbá mi ó fojú yín rí àtàlátà bàbá àgùbá. Ẹni sọ.
Kábíyèsí olúwa mi o.
Ẹ dúró ná. Ṣé ẹ gbàgbé pé etí lónígbọ̀wọ́ orí ni? Àtàǹpàròkò lónígbọ̀wọ́ ọ̀ka. Ẹ̀yin olóyè wọ̀nyí ló ń gbọ̀wọ́ mi. Ẹ̀ ń sì ń wò mí ràn. Abẹ́ ẹ gbàgbé pé báyé bá tojú àgbà bàjẹ́, àìmọ̀ wá wù wọn ni àwọn màjèsín ò pé. Ẹ̀ ń sì ń wo balógun ràn. Ó fẹ́ bàálù ìjẹmọ́nu lórí. Bẹ́ẹ̀ mi bá pàṣẹ kan, balógun ó sì máa pa mí. Sọ́sì àbójúmu kí n kápó kí n kọ́fà kí n nímọ̀ lọ́ọ́ rí dojú kọ balógun. Ẹsẹ̀ ẹ fẹ́ kí n forí ẹwà gún gbàgede ni.
Kábíyèsí olúwa mi o, ẹ wo ọ̀rọ̀ balógun ọ̀hún ó sọ sí lẹ́nu ó buyọ̀ sí.
Gbogbo rògbòdìyàn láàrin ìgboro tí ń wù ó sú àwa gan náà n ò tiẹ̀ mú tá a dàn lásìkò.
Padà ìmọ̀ràn bá ṣe ṣe bá ṣe ṣe tí táyì bọ́ lọ́wọ́ balógun ni mo ní ẹ gbà mí. Ìmọ̀ràn ọmọ ìtọ́kàn ló ń wí.
Lukosi ìyálòde sẹ́rí ní tèmi ọ̀rọ̀ balógun ìtì ọ̀gẹ̀dẹ̀ ni.
Ọ̀tún oyè Lukosi là ń bá wí, à ń wíru wọn náà tó ń wíru, àbí Lukosi ọmọ balógun ìlú wa ni? Ọ̀rọ̀ balógun ló pè ní tí ọ̀gẹ̀dẹ̀ mọ́ pa àlọ́ bàǹtàbàǹtà ọlẹ́fọn ni. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá tètè wá ọ̀nà àbáyọ sílùú yìí, n ó forí àkòrí ilẹ̀ fún yín ni.
Kàbíyèsí olúwa mi, tí mo bá ní náà ń jó lórí dò, eérú rẹ̀ ni ẹ sì béèrè lọ́ọ̀ mi.
Ọ̀dà kò burú o, mo fẹ́ rí irú ọ̀hún.
Sẹ́rí láyé Olúgbọ́n ìlú rójú, láyé Àrẹ̀sà ìlú tòrò, tẹrú tọmọ ni wọ́n ń jẹun tí wọ́n ń mu, kódà wọ́n ń yó wọ́n sì tún ń yọ̀. Ọdọrí ọwọ́ náà gún àga ìlú òmọ̀mọ̀ tù. Kàbíyèsí olúwa mi, àwọn alálẹ̀ ẹlẹ̀ yìí wọ́n ti ẹ̀yìn náà lẹ́yìn ìlú òní tú lórí yìí. Kàbíyèsí olúwa mi, ọkùnrin kan ń bẹ, akíkanjú ni, kódà jagunjagun èèyàn ni. Ẹ wò ó, yóò yanjú ìṣòro tí ń bẹ ńlẹ̀. Tá a bá lọ lè bá, tẹ́ ẹ pàṣẹ wípé ká lọ lè bá, tá a bá lọ bá, yóò bá ní yanjú ìṣòro tí ń bẹ ńlẹ̀ yìí. Lábàá sì máa sùn tá a sì tún máa hanrun.
Bóyá ní tí mò ń sọ òye ọ, ṣé ẹni tó pè ní jagunjagun lu kan yẹn ságbára rẹ̀ sì lè ka balógun wa? Torí kọ́ mọ̀ jẹ́ pé lè láfi wá dá wàhálà alẹ́ pátápátá o. Tẹ́ni ìbá lọ rèé kojú balógun tí agbára rẹ̀ ọ̀ka sí kò sọ̀rọ̀ òní tí ò ní gbẹ̀yìn yọ.
Kàbíyèsí olúwa mi, ọkùnrin tí mò ń wí, ẹ má jẹun kúrọ́ tẹ̀ ń jẹ, ajàmọ́màlà ló kọ rẹ̀, jagunjagun akíkanjú èèyàn sí ni. Ó ti ja ogun àìmọye lójú mi rí.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ gbèrò ń bẹ̀.
Ìwọ kúnkúlù yìí àsọ̀ tí àjù báyìí lọ, èyí ò ní pé ìwọ léjeléje lọ ń dánú ìrú ìrú o sì kókú lónìí.
Orí ẹ̀ burú.
Àbọ̀ ń sínwín ọmọ ẹni ọ̀n bá sọ̀rọ̀ ni àjàmọ́màlà ayé eyín bàjẹ́ lónìí.
Pọ̀kíní sẹ́yìn orí yín burú ni. O ti rí náà lónìí inú o ti rí o sì ti kú ọ gíjà ọ̀run làlà fún ọ lónìí o kò rẹ́bọ rẹ̀ ṣe.
Mo kéré lójú ni ṣùgbọ́n mo dàgbà níkùn. Èmi ní àbá tí ọkùnrin ogun ẹ̀bí jàlàpà tí èkó bí wọ́n lùyàn. Èmi gírígírí náà dandan gírí dágìrì tí ń dààmú lẹ́kọ̀ọ́ àdìsẹ́ kan nú èmi ní. Oògùn ọ̀fẹ́ o.
Ọwọ́ tí bọ́ńbọ́n bá gbé òde ọ̀run ní ibẹ̀ tó.
Oògùn ọ̀fẹ́ o.
O ti bá wọn jàkàtà lẹ́sùn, o ti jòrò lẹ́kùrẹ́, o ti jẹ yànmọ̀yànmọ̀ nífẹ̀ẹ́ ọ̀run yá ìwọ ẹ̀bọ̀.
Ikú ọya ẹ máa rẹ́ mi kẹ́tẹ́, àrùn ẹ máa rẹ́ mi kẹ́tẹ́. Kàkà kí n bá wọn kúkú àkókò ọmọ ayá bá ń gbáyé pa, máa yá bá ń gbáyé sóore.
Ìwọ ẹ̀wẹ̀ ọ̀tà kì í gbà yẹn.
Bàbá yìí lọ́gọ́rùn-ún gbà bàbá dún ajágbé ìsáwó mọ́. Oyin tì. Bájá bá gbólógun ajá gbónílé, èmèrè ní jẹ́ kókó àgbẹ̀ lọ́fẹ̀ẹ́, èṣù ní gbẹ́bọ ṣùgbọ́n kọ̀ọ̀kan bá dá ajá fún jàmùjàmù jẹ́ ọ̀dọ́mú ní gìrì lọ́gànjọ́, ẹjẹ́ tí jàmùjàmù ó dẹrù kágbàgbà pàgbà ó dẹrù kọ́mọ lọ. Bẹ́ẹ̀ ni òde gbàgbó tó rúkú fọmọdé wọn yóò bẹ́ẹ̀ ni ajá fún àgbọ̀ ògùn jẹ́ ilé ìsojú ogun dọ́kọ̀dọ́kọ̀ ilé ìsojú ogun bẹ́ẹ̀ ni jàmùjàmù pàpà dẹrù àgbàgbà pàpà dẹrù mọ́ lọ. Ó gbà.
Èèwọ̀ èèwọ̀.
Ẹ ti lọ, wọ́n ti lọ. Ọkọ̀ gẹ̀dẹ̀ tẹ̀ tó ọdí ọtẹ bá tó tọ́. Ikú ẹlẹ́rìí ló máa gbẹ́nu ìgbẹ́wò mi, ó yẹ ẹlọ́rẹ́ lọ́rẹ́ mẹ́rin ìgbérí òkun.
Ìwọ ẹ̀wẹ̀.
Ojú pẹ́sẹ̀.
Ayé ẹ̀ bàjẹ́.
Ilẹ̀ ilẹ̀. Ojú pàṣẹ kò pẹ́ jẹun jẹun etí ẹ̀. Ìbá wí fún ọ lẹ́nu ọkọ.
Tó o bá tàyé wá, ó tún yàn.
Ní ìtàn tí ọ̀tún sọ nípa arákùnrin jagunjagun yìí.
Àjàmọ́màlà ló pẹ́.
Àjàmọ́màlà, mo rí wípé akọni ni lóòótọ́, ó sì lè dojúkọ Balógun, kódà ó ṣeé ṣe kágbára rẹ̀ ọ̀ka. Lúkọ̀sí, ó sì kejì ọ̀tún, ẹ bá ń wá Àjàmọ́màlà lọ, gbogbo tí ọba náà ìlú mi tí wọ́n fi bọ́ lọ́wọ́ Balógun.
Olúwa mi o, kó mọ nítorí rẹ̀ bàjẹ́ o, kó mọ nítorí rẹ̀ bàjẹ́ o. Láyé Olúgbọ́n, àwàrà àkókò ara rán ara sanyán bàbá sọ àfọlẹ́ ẹni bá ní pé gbà rẹ̀ ò lò kó yá. Dákun, ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí ó ti pẹ̀rọ ni mo ṣe ní pé ká sọ́tọ̀ wá, nítorí tá a bá sátọ̀ wá ọkọ̀ bò balẹ̀. Dákun.
Àjàmọ́màlà, dákun gbà wá. Ó ti rí ọ tán ló fi ní òun lẹ́nìkan tó lè gbà wá, ìlà fi wá bá ọ mọ ìjó ti wá.
Ẹ̀kẹ́ tó ti bí mo ti rí i gbàṣẹ ti dé yìí náà, mo sì ti mọ̀. Ọ̀gbàrá fojú ọ̀nà lẹ̀, orí gbẹ́rẹ́, ọ̀gbàrá kì í dá o, àfi tó ojú ọ̀bárọ̀ ọ̀gbàrá ó máa sàn. Jagunjagun ó máa jagun. Ajagun ta ni mí o, wọ́n máa là, wọ́n máa là. Ẹni ọba yíyájú sógun yóò bógun lọ ní. Èyí tẹ́ wí mo ti gbọ́. Bí ẹlẹ́ẹ̀kejì, ìdílé ẹlẹ́ẹ̀kẹta, ogun ni. Bí o bá ti sì sí, kò sí bàbá ẹni tó gbọ́dọ̀ dádúró mọ́. Ìmọ̀ràn èyí dájọ́ ọ̀lẹ̀ kó sínú àpapọ̀. Mo ti gbọ́, yóò ná yín ní nǹkan tó pọ̀. Ẹni ọba yíyájú sógun yóò bógun lọ ní. Èyí tẹ́ wí mo ti gbọ́. Èyí tẹ́ wí mo ti gbọ́. Ṣùgbọ́n yóò ná yín ní nǹkan púpọ̀.
Àjàmọ́màlà, sórí gbogbo ohunkóhun tí ó bá ná wa, ìlú ṣetán láti san ni mo ṣe ní ká sátọ̀ wá.
Ẹ lọ wá 400 atari, ẹ wá 600 ọkà bàbà, ẹ wá dá yàn, ẹ wá péré wú ojú ọ̀tá, ẹ má bọ̀, ẹ má.
Ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ, ẹ mẹ́nu kò mẹ́.
Ẹ máa gbé lọ́kọ̀ọ̀kan. Ilé ikú lẹ fẹ́ wọ̀ yóò.
Èrí yìí burú. Ayé yín lọ. Òfò náà ṣe.
Láti bo? Láti bo ló ti wá?
Sọ́ọ̀bù ọmọ bàbá mi. Àjàmọ́ má là, àyàmọ̀ kù ọ́ o.
Òkò ló ṣe.
Ọmọ ọmọ.
Èmi.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ kó o nípinnu láàrin tá a wà yìí. Gbogbo àwọn nǹkan tó ti ṣe tó le tó le tó le tó le máa pinnu rẹ̀ lẹ̀.
Èmi. Ṣé wọ́n júwe àyín fún wọn pé ibi tó wá ibẹ̀ lọ dẹ̀bi ti àyà tó ti tán sí? Ọ̀dẹ̀ mi tó wá ò ní lọ mọ́.
Kọ́ra níwọ̀n àbíta wọ̀n ìwọ̀n àti àbíta wàràwàrà iná òjò ọlẹ́sẹ̀ wà yìí.
Èmi. Kìnìún tèmi ti fi tọ̀gbẹ́jù ká tó rí ẹ̀yìn ọ̀yájú ọmọ ẹranko. Èmi tí mo dágbó tó sórí, èmi tí mo dágbó jẹ̀gbẹ̀ sí bèbè odò, èmi tí mo yí gbirigbiri níjú fún onígẹ́gẹ́ lọ. Ìwọ lọ́bẹ̀ ọba yóò gbọ́dọ̀ kọ́ wẹ́bọ̀ ajá gidi ọ̀dẹ̀dẹ̀ gbọ́dọ̀ yẹ máa ń kí wọn aláṣọ òkú jíjẹ kí wọn àkàlà mọ̀tò bọ́lọ́gì ní bá gòkè àyà ojú rẹ̀ tó yẹ ojú rẹ̀ tó kò ní. Ìwọ. Ẹ wọ́n bẹ́ẹ̀ yúnmúyúnmú ọ̀gbẹ́dù kirikiri ọgbẹ́kun adébágún ògún jọjọ lọrẹ bí ẹ̀dá ní lànà dájúdé ọkọ làwọn tẹ̀lé ẹ̀dá ìwúrí ló bí bọ́ bá ń lé arán bàbá tó bí ọlọ́mọ alága ayé lọ sàbẹ̀ ẹni jọ́ gbẹ̀kú ní ojú tolúwa yọ tọ́jú gidigba kẹ́rì èyàn tó ṣẹ̀ lọ́sọ̀nà olúwa yọ lámì àwọ̀ onítọ́ báyìí lòní lọ mọ́ ìgbà bàbá kúkú sílẹ̀ kúrò rà sí ẹsẹ̀ rà méjèèjì ilẹ̀ òun mú àbàkán ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dé bẹ́ẹ̀ ni gbọ́ bẹ́ẹ̀ wájú ta ni.
Ikú ọ̀gbọ́dọ̀ palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀. Ògbólógbò ẹ̀jẹ̀ òkú. Àmì kan èrè iná ní fi mú wálé àríkísẹ́jì kan kó ti ara ẹ̀ lẹ̀ omi fojú diná omi gbẹ ìwọ̀n àtàrà ẹ̀ níwọ̀ kọ́rọ̀ kọ́rọ̀ wọ̀.
Dákẹ́ bẹ́ẹ̀. Àdó torí ògùn wọ́n yá ẹ̀sùn agẹmọ ṣé dàbọ̀rọ̀ babaláwo ọ̀gbọ́dọ̀ tí yéésù rú àgbàṣègùn ọ̀gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ wèpè bẹ́ẹ̀ tí bá pọ́n mọ́ jèlé ìwọ ni ó jẹ ilẹ̀ ọ̀yà lánàá kọ́ bẹ́ẹ̀.
Èèwọ̀ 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 àtàgbàdì àtàwọn ọ̀nà jágùn àtàgbàjágùn àtàwọn ọ̀nà díẹ̀ wọ̀nyà tí bá ti ṣe ẹrẹ kó wọlé apátẹsẹ̀ làwọn wọn bá ọmọdé bá sùn tọwọ́ rẹ̀ bọ́nu ọgbẹ́lagbà bá sùn tọwọ́ rẹ̀ bọ́nu. Ọgbọ́n ọwọ́ wọ̀ gbá. Olúwa ọyá fún ara rẹ̀ ní òfèsì ara rẹ̀ tẹ̀lé a. Ọyá ọyá ẹgbà mọ wẹ́ ẹgbà mọ wẹ́ ẹ gbọ́dọ̀ jẹ́ lọ ẹgbà mọ wẹ́ ẹgbà mọ wẹ́ ẹgbà mọ wẹ́.
Kábíyèsí olúwa mi o.
Orí adé ó gbè yìí.
Àpò oríire kábíyèsí. Ìyálóde. Lúgọ̀sì. Inú mi dùn. Ẹ̀rí tí ayọ̀ ń pa mí nínú bí ọtí olúwa mi. Inú mi dùn gan-an. Kódà n lè ṣàlàyé tán bínú mi ti dùn tó pẹ̀lú bí Àjàmọ́málà bó ṣe rẹ́yìn balógun.
Inú mi dùn bẹ́ẹ̀ bá gẹ̀ẹ́sẹ̀ kọjá nínú agẹ́sìn mi kò ní kọsẹ̀ nígbà tí bí ọkùnrin ti ròyìn balógun bó ti ròyìn fún wa.
Ọ̀tún.
Bí ọ̀tún ti ròyìn rẹ̀ bẹ́ẹ̀ la bá ọkùnrin tá à ń wí ó ní agbára nígbà tí wọ́n tún balógun tán jà fitafita tán jà fitafita fitafita àmọ́ o wọ́n padà ó padà fi ọ̀fẹ́ gbé balógun lọ dé Ògún ni ibẹ̀ lọ bẹ́rí balógun sí.
Bó ṣe ròyìn rẹ̀ gan-an ìlórí.
A dúpẹ́. Bẹ́ẹ̀ ni ìdí Ògún ni wọ́n ní Àjàmọ́mọ́ àlàbẹ́ orí balógun sí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ẹ rí a kú oríire pé a ṣẹ́gun ọ̀tá a sì rẹ́yìn odi. Ìjà àjàkú akátá tí balógun ń jà ó rìn lódì ni ó wá fi ba nǹkan jẹ́, ó jàjà òun ó fi tàpá sáwọn alálẹ̀. Gbàràtà bí Adétòrò ọmọ ọba gẹ́gẹ́ bí ìṣe ìṣẹ̀ǹbáyé àwọn bàbá mi, mo ránṣẹ́ sí babaláwo kó wá bá ń wo àkọsẹ̀jayé ọmọ mi. Babaláwo gbọ́ pẹ̀lẹ́ sánlẹ̀, ó sì kí fá lọ lọ́tún, ó kì í lósì, ó ní ológun lọmọ yìí, ṣùgbọ́n ó ka àwọn ìwọ̀ kan fún mi ńgbà náà. Ó ní gbogbo ohun tí Adétòrò ọmọ mi bá ti fẹ́ fúnra rẹ̀, ó ní kí n jẹ́ kó ṣe o, n ò gbọ́dọ̀ kan ọmọ mi ń pa láti ṣe ohunkóhun. Ìdí nìyí nígbà tí Adétòrò yarí pé n ò fi ọmọ balógun tí ò jẹ́ kí n kàn pa. Nítẹ̀síwájú ọ̀rọ̀ babaláwo, babaláwo ní ilé tí Adétòrò bá tẹsẹ̀ wọ̀, ilé ọ̀hún ó di ilé ọlá, yóò di ilé ọlà, yóò di ilé owó, eku bí ọmọ ké bí eku, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, àwọn ọmọ ènìyàn bí ó sì máa fọ̀n bí ọmọ èèyàn. Bí ẹnikẹ́ni bá fẹ́ Adétòrò gẹ́gẹ́ bí aya, olúwa rẹ̀ yóò dolówó, yóò dọlọ́lá, yóò sì dèèyàn pàtàkì láàrin ìlú. Èyí ni balógun mọ̀. Rírí tí balógun rí àṣírí yìí ni ló fi ṣèlérí pé bóun bá lè jagun yìí, tóun bá ṣẹ́gun, ọmọ mi lòun ó sì béèrè. Ìgbà tó wá béèrè ọmọ yìí tí ọmọ sì lòun ò fẹ́ ọmọ rẹ̀, n ò gbọ́dọ̀ kan ọmọ yìí ń pa. Ìdí nìyí tí mo fi ń pe ẹ̀yin olóyè, ẹ bá ń bá balógun sọ kẹ́ ẹ tẹ̀ níwọ̀. Ìgbà tẹ́ ẹ bá sọ̀rọ̀ títí tí ò gbọ́ ló bẹ̀rẹ̀ sí í dà lóru. Bẹ́ẹ̀ mi bá pàṣẹ kan, balógun á sì pa mẹ́wàá, ó dàlù sí méjì, ó sọ̀rọ̀ rẹ̀ dọ́ba. Àwọn àṣejù ìbínú rẹ̀ yìí ni ló bí àwọn alálẹ̀ nínú ni wọ́n fi kọ̀yìn sí. Ìdí nìyí tí Àjàmọ́màlà tó fi rèé pa sídìí Ògún, nítorí wípé ìdí Ògún ìnílé òsìkà. Ìdí tó jẹ́ kí n ṣe gbogbo àwọn àlàyé fún yín kẹ́ lè bá àmọ́ ìdí abájọ tí balógun fi ń jà fitafita wípé òun fẹ́ fẹ́ ọmọ mi. Ẹ wá wò ó, bójú bá farabalẹ̀ yóò rí mú, ojú tó bá sì fẹ́ rí mú yóò sinmi ọ̀kan wò. Ojú tó bá wá rí ibi tí ọba fọ́, ire ní ń bọ̀ wá rí, ọlá ní pẹ̀kun ni wọ́n perú wọn, àwọn lọ́lá pa bí ẹmu.
Ọmọ mi Adétòrò ó ti ní àfẹ́sọ́nà tó fẹ́ fẹ́. Ẹ wà bá ránṣẹ́ sí gbogbo ìlú. Mo fẹ́ ṣàjọyọ̀ ọmọ mi mọ́ pẹ̀lú èmi àti àwọn òbí ọkọ ọmọ.
Ẹ wo èyí tí n fi kọ́rọ̀ mi sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, sẹ́mọ̀ yìí pé tí ayọ̀ bá ti gunú èèyàn báyìí, ìgbà míì àmọ́ dàbí ìgbà tó yẹ pé àgbàlagbà gun ní lóye mọ́. Ìní wípé bá ti ń bọ̀ wá, mo wá pẹ̀lú kò sì dání pé ká lọ lè báyà lóde ńlé. Ẹ wo àwọn òbí mi ò ti pé sínú ilé rẹ̀ ni.
Àwọn náà wá, wọn wá fẹ̀mí ìmoore hàn ni.
Ọ̀dà báwọn ọ wà tún àwọn obìnrin ń pè ẹ tún pàdé sí ẹ sọ fún gbogbo àwọn obìnrin ìlú òní ní ọrún lónìí. Ìdílé mi ọba àti ìdílé Àtàndá afẹ́sí màmí mọ́, wọ́n sì filé pọntí, wọ́n fọ̀nà ropa, wọ́n sì filé pọntí, wọ́n fi ọ̀nà roka. Gbogbo agbada ni wọ́n mọ̀ dẹ́ran. Gbogbo ẹ̀yin obìnrin ìlú, mo fẹ́ kẹ́ ẹ wá yẹn mi sí, ẹ ké sí oníjó, ẹ pa àwọn onílù, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé èmi àti ìdílé Àtàndá afẹ́sí màmí mọ́ lórí ọmọ mi. Ọmọ mi sì tán fẹ́ lọ́kọ. Ẹ wo kẹ́ ẹ tó lọ, kẹ́ ẹ tó lọ, ẹ wọnú ààfin.
Kàbíyèsí olúwa mi. Ìyálóde.
Àṣé gbogbo owó ṣe le tó yìí yóò tó padà dẹ̀rọ̀ mọ́.
Ṣé nǹkan kábíyèsí sọ̀dí abájọ ní ìsìn, ṣé gbogbo wa àmọ́ wèrè yẹn ní sọ pé.